Ìjọba àpapọ̀ ti gbé ìṣìkejì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 76 padà wá sílé láti South Africa. Ìjọba àpapọ̀ Nàìjíríà tún ti gbé àwọn ọmọ orílẹ̀-èdè yìí 76 padà wálé láti South Africa látàrí ìkọlù ìkórìíra àjèjì tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn arìnrìn-àjò náà dé sí pápákọ̀ òfurufú àgbáyé Murtala Muhammed ní ìpínlẹ̀ Èkó ní alẹ́ Ọjọ́rú gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ ìgbà wọ́n kalẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fọwọ́ sí. Ó ń gba ẹnu olórí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilẹ̀ òkèèrè sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó, Dípò Ọ̀nàbọ̀wálé sọ pé iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet lábẹ́ àkóso Kúnlé Sọ́ni ló ṣètò ìrìn àjò pípadà ọ̀hún pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àjọ tó ń ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní South Africa, nígbà tí mínísítà fún ọ̀rọ̀ òkèèrè Bianca Odumegwu Ojukwu tó fi ń dá àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lójú wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n forúkọ sílẹ̀ ní South Africa òun náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ kí gbogbo wọn kan padà sílé láìpẹ́.
Ilé alájà mẹ́ta dà wó lójijì lágbègbè Alákìjà nípìnlẹ̀ Èkó ní nǹkan bíi aago 12 ọ̀sán kù 20 ìṣẹ́jú lónìí Tọ́sídẹ̀ẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 25 oṣù yìí. Bẹ́ẹ̀ àwọn ẹlẹ́rìí sọ pé àwọn èèyàn pọ̀ nínú ilé yìí lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣá ò, kò tí ì sẹ́ni tó mọye àwọn tí wọ́n wà nínú ẹ̀, yálà wọ́n wà láyé ni tàbí wọ́n ti kú, àti pé ikọ̀ agbófinró kankan ò tí ì yọjú síbẹ̀, léyìí tó ń kan àwọn èèyàn lóminú gidigidi. Ju gbogbo ẹ̀ lọ, kò tí ì sẹ́ni tó mọ ìdí tílé náà fi wó lójijì, ṣùgbọ́n àwọn èèyàn kan gbàgbọ́ pé àsìkò òjò yìí ló fà á. Síbẹ̀ wọ́n ti pe àwọn ẹ̀ṣọ́ elétò ààbò wípé kí wọ́n wá ran àwọn lọ́wọ́ lórí àwọn tí wọ́n wà nínú ilé náà.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí láti padà sí ẹnu iṣẹ́ wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí NUT láti wọ́gi lé ìyanṣẹ́lódì tí wọ́n bẹ̀rẹ̀ lẹ́yìn ìjínigbé àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ Oríire. Ìjọba sọ pé bó tilẹ̀ jẹ́ wípé ààbò ní ìdí pàtàkì tí àwọn NUT fi ṣe ìpinnu náà, ìdádúró ilé ẹ̀kọ́ ní ipa burú lórí ẹ̀kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ àti ọrọ̀ ajé àwọn òbí wọn. Kọmíṣánná fún ìròyìn Dọ̀tun Oyèládé sọ pé ìjọba gbé àwọn ìgbésẹ̀ tó yẹ láti rí dájú wípé àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n rí gbà padà láìpẹ́. Ó tún kéde owó tó lé ní bílíọ̀nù 8 fún ríra ìwé àti àwọn ohun èlò ẹ̀kọ́ fún àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama kékeré ní ìpínlẹ̀ náà. Ní àfikún, ìgbìmọ̀ alákòóso ìpínlẹ̀ ọ̀hún tún fọwọ́ sí ìfikún ètò ìṣúná ọdún 2026 tí wọ́n sì gbé sókè láti 800 bílíọ̀nù ó lé díẹ̀ sí tírílíọ̀nù 1 ó lé díẹ̀ láti lè parí àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ káàkiri ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ míì, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àtakò ìròyìn eléyìí tó ń lọ káàkiri wípé wọ́n ti pe Ẹlẹ́sìẹ̀lẹ̀ ti Ẹ̀sìẹ̀lẹ̀, Ọba Tajudeen Abioye, fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ọ̀rọ̀ ìjínigbé náà. Ọlọ́pàá sọ pé ìròyìn ọ̀hún jẹ́ irọ́ pátápátá, eléyìí tí wọ́n sì rọ àwọn aráàlú láti má ṣe tan ìròyìn tí kò tíì ní ìdánilójú ká.